Ṣé ẹ ti gbọ́ ohun tíyàwó tó ti kúrò lọ́ọ̀dẹ̀ Wàsíù Ayinde ṣe fún un níta gbangba? Àgbà òṣèré yìí tú àṣírí ńlá. Èyí nìdí tí wọ́n fi yaṣọ mọ́ mi lára lọ́jà Ìdúmọ̀tà. Ó ti ṣẹlẹ̀ o. Ìjọba Làǹdẹ̀ tí kò sí páńpẹ́ obìnrin ló bá mú gbé bọnu. Èyí làṣírí ikú tó pa kànràn onítìátà àti bẹ́tò ìsìnkú rẹ̀ ṣe máa lọ. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bí olóògùn kan bá ń pariwo tó ń làágùn pé oògùn tóun ń tà yìí awogba àrùn ni tàbí pé ó ń wo àìsàn kan ní pàtó, ìbéèrè táwọn tó bá fẹ́ẹ́ ra oògùn náà yóò béèrè ni pé ṣó ti ṣe ọ́ rí? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí pẹ̀lú ọmọkùnrin tó máa ń ṣe àwọn eré kéékèèké tí wọ́n ń pè ní skit, tó sì tún máa ń kópa nínú eré àgbéléwò ilé wa, Ganiu Kẹ́hìndé, táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Ìjọba Làǹdẹ̀. Ó jọ pé ìrírí tó ní ṣáájú níbi tí wàhálà ti ṣẹlẹ̀ láàrin òun àti àwọn tí wọ́n ń báyàwó rẹ̀ lò pọ̀ nígbà náà, tí wọ́n sì gbé àwòrán báwọn ọkùnrin ṣe ń gbé lọ sọ́tẹ́ẹ̀lì sórí ayélujára, tó fẹ́ẹ́ ṣẹlẹ̀ sí òun náà báyìí ló jẹ́ kó mú ariwo bọnu, tó sì ń kúrú, tó ń ga, bẹ́ẹ̀ ló ń làágùn mú bí ẹran sunsun. Ọmọkùnrin tí wọ́n tún máa ń pè ní Ọkọ Rámọ́tà náà sọ pé ẹnìkan ló lọ́ọ́ gbé fídíò òun jáde níbi tóun ti wà lórí obìnrin kan tó jẹ́ àgbàlagbà, tóun sì ń bẹ́ni náà lájọṣepọ̀ lọ́tẹ̀ẹ̀lì. Látìgbà tí wọ́n ti fi fídíò ọ̀hún ránṣẹ́ sí i ló ti ń pariwo, tó ń ranjú, tó ń fẹ̀fun fò póun kò mọ ohunkóhun nípa rẹ̀, pé àwọn eléṣù èèyàn abatẹnijẹ́ kan ni wọ́n fẹ́ẹ́ fi kó bá òun nítorí owó kan tí òun gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lẹ́ni náà fi ń halẹ̀ mọ́ òun. Ó ní ẹ̀rọ ìgbàlódé kan tí wọ́n fi ń gbé àwòrán tó máa jọ ti ẹni yẹn gan jáde, èyí tí wọ́n ń pè ní AI, ni wọ́n fi gbé àwòrán náà kalẹ̀, tó sì dàbíi pé òun ni, ṣùgbọ́n tí kì í ṣòun rárá. Àlàyé tíjọba Làǹdẹ̀ ṣe ni pé mo ń fi àsìkò yìí pé ìjọba Nàìjíríà kí wọ́n ṣe nǹkan kíákíá lórí ọ̀rọ̀ AI tó ń lọ lóde báyìí o, nítorí bí wọn ò bá ṣọ́ra yóò ba nǹkan jẹ́ lórílẹ̀‐èdè yìí. Ẹnìkan ló fi fídíò kan ránṣẹ́ sí mi tó fi ń halẹ̀ mọ́ mi báyìí o. Ó fi èmi àti obìnrin kan sí òtẹ́ẹ̀lì kan níhòòhò. Nǹkan ọmọkùnrin ẹni tó wà ńbẹ̀ kì í ṣe tèmi o, tèmi ò rí bẹ́ẹ̀ yẹn o. Ẹ jọ̀wọ́ o, mò ń sọ o, tí wọ́n bá fi fídíò hòhò mi tàbí fọ́tò mi ránṣẹ́ sí yín, kì í ṣèmi o. AI ni wọ́n fi ń gbé fọ́tò tàbí fídíò náà jáde o. Wọ́n wá ń sọ fún mi pé tí n kò bá fẹ́ káwọn gbé fídíò yìí jáde, kí n lọ mú mílíọ̀nù 5 wá. Ṣé mo jẹ́ ẹni tó ní mílíọ̀nù 5 bí mo ṣe wà yìí? Torí pé ẹ ti gbọ́ pé rọ́ọ̀dù tẹ̀ fún mi ní mílíọ̀nù 5, iye owó tí wọ́n fún mi yẹn náà lẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé kí n lọ kó wá. Ṣé mi ò jẹun látọjọ́ yẹn ni? Mi ò náwó, mi ò ṣe nǹkan míì látọjọ́ yẹn. Ẹ ní kúure. Ìwọ tó ṣe fídíò yẹn, ìbá dáa kó tètè lọ parẹ́, má gbé e síta o. Èmi kọ́ ni mo wà ń bẹ̀ o, nítorí báwọn èèyàn bá rí i, wọ́n máa gbà á gbọ́. Ẹ má lé ẹni ẹlẹ́ni kúrò nílé ọkọ ẹ̀ o, kì í ṣèmi o. Ìjọba Nàìjíríà, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ AI yìí o. Nǹkan tí wọ́n gbé jáde kì í ṣe tèmi o, wọ́n kàn gbójú mi sí i ni. Tí kì í bá ṣe pé èmi ni mo kọ́kọ́ rí i, àwọn èèyàn máa gbàgbọ́ tí wọ́n bá rí i. Obìnrin tó wà nílé ọkọ ní òtẹ́ẹ̀lì, kí ni mò ń wá kiri? Ẹ̀rín lọ́pọ̀ èèyàn ń fi Ìjọba Làǹdẹ̀ rín, tí wọ́n sì ń bi í léèrè pé báwo ló ṣe mọ̀ pé obìnrin tí wọ́n lé òun pẹ̀lú rẹ̀ wà lọ́tẹ́ẹ̀lì wà nílé ọkọ. Bẹ́ẹ̀ lẹ́lòmíín ní kó tiẹ̀ gbé fídíò náà jáde káwọn rí iná, ìgbà náà làwọn máa tó ṣèdájọ́. Wọn lóun kọ́ ló máa sọ pé AI ni, àwọn èèyàn tó bá wò ló máa sọ bẹ́ẹ̀. Wọ́n ní kó tètè gbé fídíò náà jáde fáwọn, àwọn fẹ́ wo nǹkan ń bẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, Ìjọba Làǹdẹ̀ ti ń pariwo báyìí o. Ó ní kì í ṣòun lòún wà nínú fídíò náà. Èyí lohun tíyàwó Wàsíù Àyìndé tẹ́lẹ̀ ṣe fún un níta gbangba. Ọ̀rọ̀ ọkùnrin olórin fújì ilé wa tó gbajúmọ̀ dáadáa, tó sì sún máwọn alágbára Nàìjíríà ní Alhaji Wàsíù Àyìndé kò tí ì tán ńlẹ̀ o. Ojoojúmọ́ níṣẹ̀lẹ̀ kan tàbómi ń wáyé tórúkọ ọkùnrin yìí sì ń jáde. Kì í ṣèròyìn mọ́ pé K1 The Ultimate fẹ́ dá bàálù dùn pápákọ̀ òfurufú ilé wa làbújá. Bẹ́ẹ̀ ni gbogbo ayé ti gbọ́ pé àwọn agbẹjọ́rò kan ti jáde báyìí tí wọ́n lọ́mọ Anífowóṣe ò lè lọ lọ́fẹ̀ẹ́. Wọ́n níjọba Nàìjíríà ń ṣojúṣàájú, wọn ò sì fọkùnrin olórin yìí níjìyà tó yẹ kí wọ́n fún un, nítorí ẹ̀ṣẹ̀ tó dá náà jẹ mọ́ kí wọ́n kọ́kọ́ mú un, kí wọ́n tì í mọ́lé, kí wọ́n gbé e lọ sílé ẹjọ́, kí wọ́n sì ṣèdájọ́ tó bá yẹ fún un, èyí tí ìbá gbé ọkùnrin náà dé ọgbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀ fún un. Èyí tí wọn ìbá sì fi ṣe bẹ́ẹ̀, níṣe ni wọ́n ń fọwọ́ pa á lórí, tí wọ́n tún sọ ọ́ di aṣojú iléeṣẹ́ Nàìjíríà. Àwọn ajàfẹ́tọ̀ọ́ yìí ní ìjọba ti fọ̀rọ̀ Wàsíù Àyìndé ṣe ẹni àlèmọ́là ńlẹ̀dí mọ́, pẹ̀lú bó ṣe jẹ́ pé ọmọbìnrin tí wọ́n ń pè ní Comfort, tóun náà bá àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ báàlúù ti ìpínlẹ̀ Akwa Ibom jà ni wọ́n sáré mú, tí wọ́n sì tì í mọ́lé.
Ń làwọn ajàfẹ́tọ̀ọ́ bá wọ́ ìjọba àtàwọn tọ́rọ̀ kàn lọ sí kóòtù báyìí. Wọ́n láfi kí wọ́n bá Wàsíù ṣẹjọ́, bó tilẹ̀ jẹ́ pọ́pọ̀ èèyàn ló ń sọ pé kò sóhun tó lè tìdí ohun tí wọ́n ń béèrè yìí yọ ní Nàìjíríà tá a wà yìí. Ṣùgbọ́n èyí tó jẹ́ tuntun táwọn èèyàn sì ń sọ tí wọn ò tí ì dákẹ́ báyìí ní tìyàwó ọkùnrin onífújì yìí tí wọ́n ń pè ní Jẹ́mílá. Tá ò bá ní purọ́, ọ̀kan náà àwọn tọ́pọ̀ èèyàn máa ń sọ̀rọ̀ rẹ̀ kò jẹ́ èèyàn jẹ́ẹ́jẹ́ tí kì í fa wàhálà ni. Yàtọ̀ sí eléyìí, arẹwà lobìnrin yìí, ó dùn ún wò dáadáa. Fáwọn tó bá gbàgbé, obìnrin yìí ló ṣe wòlímọ̀ fún ọmọ rẹ̀ ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn tí Wàsíù Àyìndé náà sì wà ńbẹ̀. Ó sì wà níbi òkú ìyá Wàsíù tí wọ́n ṣe ń bẹ̀rẹ̀ ọdún yìí. Ìyàwó Wàsíù yìí ló lọ sóde kan o, Wàsíù ló sì lọ́ọ́ kọrin níbẹ̀. Ṣojú tó bá ti mọ ni ò gbọ́dọ̀ sọ pé òun ò mọni mọ́ni. Jẹ́mílá fọ̀rọ̀ ọ̀hún ṣe bó ṣe dóde ọ̀hún. Ọ̀dọ̀ Wàsíù ló lọ tààrà tó sì lọ́ọ́ kí i. Kó dúró kí o, níṣẹ́ ló tẹ̀ kí i, tó pọ́n ọn lé, tó sì bọ̀wọ̀ fún bí ẹni pé ó ṣì wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ ní Wàsíù náà bá ń kí i. Bẹ́ẹ̀ ló ń fọwọ́ gbá a lẹ́yìn pẹ́pẹ́pẹ́, tó ń fetí kò létí, tí wọ́n jọ ń sọ̀rọ̀ títí tóbìnrin náà fi kúrò lórí stéèjì. Nígbà tí Jẹ́mílá sì lọ́ọ́ náwó fónínáwó, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú ni Wàsíù Àyìndé fi kí ìyá ọmọ rẹ̀ yìí kó tóó kúrò lágbo ibi tó ti ń náwó. Ọ̀pọ̀ èèyàn ló ti lu tọkọ-tìyàwó ìgbà kan yìí lọ́gọ̀ọ́ ẹnu. Wọn lápẹẹrẹ rere ni wọ́n fi lélẹ̀ nítorí ọjà tọ́mọ bá ti wọ̀ ti dòkúta. Wọ́n ní kò yẹ kọ́kọ àtìyàwó tí wọ́n ti fẹ́ra wọn rí dolódì ara wọn nítorí pé wọn ò sí lọ́ọ̀dẹ̀ ara wọn mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ dáadáa nípa obìnrin yìí. Wọ́n ní bí kì í bá ṣe pé obìnrin kì í pẹ́ lọ́wọ́ Wàsíù Àyìndé ni, wọ́n lọ́kàn nú àwọn obìnrin tó jẹ́yàwó dáadáa lọ́ọ̀dẹ̀ rẹ̀ ni. Ó rẹwà, ó sì tún níwà. Ẹ̀yà Haúsá lobìnrin yìí, kì í ṣe Yorùbá. Oníṣòwò ńlá ni. Àwọn aṣọ olówó ńlá ló ń tà. Ọdún 4 lẹ́yìn tó kúrò nílé Wàsíù ló ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin míì. Tẹ́ ò bá gbàgbé, Títí Masha, Yewande, Emmanuella àtàwọn arẹwà obìnrin míín wà nú àwọn ìyàwó tí Wàsíù ti fẹ́ rí. Èyí tó sì dàbí rẹ̀ táwọn èèyàn fi tún ń kí Wàsíù Àyìndé, tọ́pọ̀ èèyàn sì ń sọ pé ohun táwọn fẹ́ máa rí, táwọn sì fẹ́ máa gbọ́ nípa rẹ̀, ó ní tọmọkùnrin kan tó ń kọrin bíi tiẹ̀ tí ọkùnrin olórin náà fún láàyè láti kọrin, tó sì tún ṣàdúrà fún un. Òde eré kan tí ọkùnrin onífújì náà lọ lọ́sẹ̀ tó kọjá yìí ni ọkùnrin náà ti pe ọmọkùnrin yìí gorí stéèjì, tó sì pè ní K1 Junior, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣọmọ tó dẹ̀jẹ̀ sí lójú. Bọ́mọkùnrin yìí ṣe dọ́dọ̀ rẹ̀ ló bẹ̀rẹ̀ sí kọrin bíi Wàsíù, tóun náà sì ń bá a kọ́. Bẹ́ẹ̀ ló ń ṣàdúrà fún un. Ó ní yóò ga, orí rẹ̀ yóò kànkè, wọ́n ó máa gbúròó tiẹ̀ náà káàkiri gbogbo àgbáyé. Bó ṣe ń kọrin làwọn èèyàn ń jó, tí wọ́n ń pàtẹ́wọ́, tí wọ́n sì ń hóyè. Ń làwọn èèyàn bá ń kí Wàsíù. Wọ́n nírú àwọn nǹkan rere táwọn fẹ́ máa gbọ́ nípa rẹ̀ báyìí nìyẹn, kì í ṣàwọn ọ̀rọ̀ tó lè ta ẹrẹ̀ bá orúkọ rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí níyàwó tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí, ṣùgbọ́n táwọn èèyàn ti ń sọ pé ó ti kúrò ńbẹ̀, Emmanuella náà jáde tó sì sọ àwọn ọ̀rọ̀ kan lówelówe nípa Wàsíù Àyìndé. Ọjà Ìdúmọ̀tà ni wọ́n ti yaṣọ mọ́ mi lọ́rùn láì jẹ́ pé mo jalè, Bíńtà Ayọ̀mọ́gàjì ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ìwòyí lè máa gbọ́ Bíńtà Ayọ̀mọ́gàjì, ṣùgbọ́n kí wọ́n má mọ àwọn ọtún tí òṣèrébìnrin yìí ti pa nídìí iṣẹ́ tíátà. Ṣòwe Yorùbá ló sọ pé bá a bá porí akọni, àfi ká fidà lálẹ́ gàràgà. Bẹ́ẹ̀ ló rí fún òṣèré tó bímọ fóṣèré ẹgbẹ́ ẹ̀ yìí bá a bá ń sọ̀rọ̀ àwọn akọni nípa eré orí ìtàgé. Ọ̀pọ̀ èèyàn ni ò sì ní gbàgbé eré olóògbé Tọ́ba Ọ̀pálẹ̀yẹ tóbìnrin náà ti kópa igbá ńlá dògì tó dohun tọ́pọ̀ èèyàn fi ń dáṣà títí dòní. Ṣé ó pẹ́ tá a ti máa ń sọ pé ojú àwọn òṣèré yìí máa ń rí tó lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò yìí? Ọ̀pọ̀ nǹkan ló sì máa ń ṣẹlẹ̀ sí wọn tó jẹ́ pé àwọn aráàlú tó ń wo fíìmù wọn ò ní mọ ohun tí wọ́n máa ń kojú lóko eré àti níta lọ́dọ̀ àwọn olólùfẹ́ wọn. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ni wọn kì í sì lè délé wí. Irú ẹ̀ ni èyí tí òṣèré yìí sọ lásìkò tí òṣèré ẹgbẹ́ ẹ̀ Dóyin Kúkọ̀yí fọ̀rọ̀ wá lẹ́nu wò láìpẹ́ yìí. Nígbà tó ń pín ìrírí rẹ̀ nípa ọjọ́ tí ò lè gbàgbé lẹ́nu iṣẹ́ yìí, Ayọ̀ Mọ́gàjí lòun kópa kan nínú eré Owó Blow, ọ̀kan nínú eré tó ti gbàmì ẹ̀yẹ. Ó lásìkò ìgbà náà sì nìyí, ojú àwọn èèyàn ò tí ì là dáadáa, péré lásán ni, kì í ṣe bí ẹnì yẹn ṣe rí nìyẹn. Ó ní ipò olófòófó lòun kó nú eré náà tóun jẹ́ ìyá òjùjú. Obìnrin yìí ní àfi bóun ṣe lọ sí Èkó Ìdúmọ̀tà lọ́dún náà lọ́hùn-ún, báwọn èèyàn sì ṣe rí òun kóun tó mọ ohun tó ń ṣẹlẹ̀, níṣe ni àwọn èrò yìí ya aṣọ tí òun wọ̀ mọ́ òun lára. Ayọ̀ Mọ́gàjí ní aláàjà kan ló sì mú òun wọnú ṣọ́ọ̀bù rẹ̀ tó mú àǹkárá tuntun tó gbé e fún télọ̀ tó fi rán ìró àti bùbá fóun tóun wọ̀ lọ sílé. Ó ní látọjọ́ náà òun ò dẹ́kọ̀ọ́ Ìdúmọ̀tà títí dàsìkò yìí. Ó fi kún un pé Odidi ọdún 4 lòún fi sá nílé nítorí eré tíátà tóun nífẹ̀ẹ́ sí láti ṣe. Bó tilẹ̀ jẹ́ pé fíìmù mẹ́ta, Jombo, Third Party àti Àbẹ̀ní Yáná Oró ni àwọn fíìmù tó gbé jáde fúnra ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fíìmù ló ti kópa tí ò tiẹ̀ ṣeé kà tán. Lára wọn ní Igbá Ńlá Dogí, Owó Blow, Mojèrè, Motherhood, Tolúwanilẹ̀, Òjùjú, Ilé Olórogún, Nowhere to Be Found, Sergeant Okoro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tọ́pọ̀ èèyàn kò mọ̀ ni pé bó tilẹ̀ jẹ́ pé obìnrin yìí kò fẹsẹ̀ tẹ yunifásitì, bíi ilá ni òyìnbó máa ń yọ̀ lẹ́nu rẹ̀. Àìmọye eré olóyìnbó, àìmọye eré òyìnbó ni ìyá náà sì ti kópa. Èyí làṣírí ikú tó pa Kànràn onítìátà àti bẹ́tò ìsìnkú rẹ̀ ṣe máa lọ. Ọ̀pọ̀ èèyàn ló kàn gbọ́ pé ọ̀kan nínú àwọn òṣèré ilé wa ní Ṣẹ́gun Rẹ̀mí, táwọn olólùfẹ́ máa ń pè ní Kànràn, láì mọrú ikú tó pa á gan-an, nítorí ìròyìn tó kọ́kọ́ gbòde ni pé ọkùnrin náà ṣàìsàn, wọ́n sì gbé e lọ sọ́sibítù, ibẹ̀ ló sì kú sí. Ṣùgbọ́n kan nínú àwọn ọmọ bàbá náà ti jáde láti tànmọ́lẹ̀ sírú ikú tó pa á gan-an. Ọmọbìnrin tóun náà jẹ́ òṣèré bíi bàbá rẹ̀ yìí ṣàlàyé pé kì í ṣe páìsàn kankan dá bàbá òun gbálẹ̀ báwọn èèyàn ṣe ń sọ. Ó ní gbogbo ìpàdé tó yẹ kó ṣe ní ṣọ́ọ̀ṣì ló ṣe lọ́jọ́ Àìkú, ìyẹn ọjọ́ díẹ̀ sígbà tó kú ọ̀hún. Ó fi kún un pé ó sì jáde lókọ̀lá tó máa kú, ṣùgbọ́n nítorí pé òun nìkan ló wà nínú ilé tó ń gbé, kò sẹ́nì kankan lọ́dọ̀ rẹ̀. Ó ló fẹ́ẹ́ lọ sí balùwẹ̀ láàárọ̀ ọjọ́ náà ni bó ṣe ń lọ ló ṣubú. Ṣùgbọ́n nítorí pé kò sẹ́nì kankan nítòsí láti ṣùgbà rẹ̀, ibẹ̀ náà ní kú ká a mọ́ tó sì kí ayé pódìgbò ṣe. Ọmọ Kànràn fi kún un pé ọjọ́ 19 àti ogúnjọ́ oṣù kẹsàn-án, ìyẹn oṣù tó ń bọ̀ yìí, ni wọn yóò ṣe ayẹyẹ ìkẹyìn fún bàbá náà. Ó wáá gba àwọn èèyàn nímọ̀ràn pé kí wọ́n má máa dá nìkan wà, kí wọ́n sì máa mójútó ìlera wọn. Ohun táwọn èèyàn ń sọ ni pé ó ṣeé ṣe kí ọkùnrin náà ní ẹ̀jẹ̀ ríru tàbí àìsàn kan tí ó ṣàkíyèsí, tí kinní náà sì kì í lójijì tó sì padà mú un lọ sọ́run alákejì. Àní rí jù báyìí lọ fún sáà yìí. Ẹ kú kalẹ̀.